Yín ni wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn ṣe ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà, Samuel Ọlásùyàn àti Charles Ọlátújà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: 08163590644 àti 09057155075. Ara yín ni wá, ara kan náà ní gbogbo wa.
Tọ́ a kí gbogbo ẹ̀yin èèyàn wa nínú ilé pé ẹ kú àyè bẹ̀, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. A ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣeun ṣeun lórí ayé wa, ó ṣeun lórí ilé wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ààbò àti ìpamọ́ rẹ̀, fún ìtọ́jú, ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ lórí gbogbo wa pátápátá. Àwa tá à ń ṣètò àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, gbogbo ènìyàn tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ alálùbáríkà yìí, Kaftan TV Yorùbá, tí ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, pàápàá alága iléeṣẹ́ yìí, ọmọọba Adébáyọ̀ Adéwọlé, ẹ ṣeun ṣeun bàbá, ẹ pẹ́ fún wa, ẹ kú àyè ibẹ̀, ẹ máa lọ wájú, agbára Ọlọ́run, ẹ ní wálẹ̀, ẹ ní relẹ̀, ẹ ní jábọ́. Gíwá iléeṣẹ́ yìí, akí ẹ̀wọ̀n náà, ọ̀gbẹ́ni Stephen Adéwálé, ẹ ṣeun ṣeun fún fẹ̀tẹ̀ ní sí àwa àkàndá. Ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn engineers pátápátá, gbogbo yín la kí o, àlólòdì ẹnikẹ́ni nínú yín, a lè máa dárúkọ nítorí pé àyè ò fẹ̀, kò sáyè pọ̀. Ká máa dúpẹ́ lọ́wọ́ olóòtú ètò yìí bákan náà, ọ̀gbẹ́ni Ṣọlá Àlẹ́ò, ẹ ṣé o, ẹ ṣé bẹ́ẹ̀ tí ń ṣùgbà wa ń gbogbo ìgbà, tẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa kó sú yín, ẹ ṣé. Fúbára dèdè ní ọlọ́wọ́ bọ́tìn ètò yìí, òun ní máa ń gbọ́wọ́ ètò wa ńgbà gbogbo, tí máa ń wà wá lọ wà wá bọ̀, àtòun àti àǹtí Sarah, ẹ ṣeun ṣeun, ẹ kú àyè ibẹ̀. Gbogbo yín la kí pátápátá lẹ́nu lóru, a sì kí àwọn dẹ́rẹ́bà, gbogbo àwọn tó yẹ pé wọ́n fẹ́ ti iléeṣẹ́ alálùbáríkà yìí, Kaftan TV Yorùbá, ẹ ṣeun ṣeun. Gbogbo àkàndá pátápátá nínú ilé tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, a kí ẹ̀yin náà pé ẹ ṣé, bẹ́ẹ̀ tí ń fẹ́ wa, bẹ́ẹ̀ tí ń gbọ́ wa. Aṣojú làwa jẹ́ fún yín o, àwa náà sì mọ̀ lágbára Ọlọ́run, bá a ti ń ṣojú yín, àwa náà àní bojú yín jẹ́ láṣẹ Elédùmarè. Tó pápápá la ṣètò ní bá a ti máa ń ṣe gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Èmi nìkan kọ́ ní ó tukọ̀ ètò yìí o, ọ̀rẹ́ mi náà ń bẹ nínú yàrá agbára yìí pẹ̀lú mi ní wákàtí yìí tá à ń ṣètò yìí. Tó Ọláṣùyàn Samuel lórúkọ tí mò ń jẹ́, ẹ̀yin olóòtú ètò ẹ̀yin mi náà mọ̀ pé àwọn náà wọ́n ń gbọ́ mi bí mo ti ń ṣètò, bí ọ̀rẹ́ mi náà ó ti fèsì. Tó ọ̀rẹ́ mi, mi mọ̀ bóyá ọ̀rẹ́ mi ó lè dárúkọ torí òtútù, ó dàbẹ̀ pé ó sọwọ́ òtútù díẹ̀, tó bá wà bẹ́ẹ̀ dárúkọ rẹ̀ káwọn ará lè gbọ́.
Ẹ mọ̀ ṣeun ṣeun gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ́ ẹ sì ń gbọ́ wa, ojú tẹ́ fi ń wò wá kò ní di kàtẹ́ ọmọ náwó sí o.
Ìbá mi.
Ìmọ́lẹ̀ yín kò ní wọ̀kùnkùn.
Àmín.
Àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ tiwa, Ọlọ́run yóò fẹ́ yín ju bẹ́ẹ̀ lọ.
Ìbá mi.
Lórí ètò tòní, ẹ tún gbọ́ tuntun tuntun lẹ́gbọ̀n, torí pé ọ̀sọ̀ọ̀sẹ̀ ló ń ṣọ̀tọ̀tọ̀, ló ń tuntun.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ tèmi ò tí ì yípadà o, Ọlátújà Charles lórúkọ tèmi, abẹnugan fún gbogbo àwa àkàndá àti àwa tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Ẹ má bá a bọ̀ lẹ́ni.
Olóòtú ètò ẹ̀yìn wọ́n ń wò wá, àwa náà àárí wọn, ṣùgbọ́n àwọn ń wò wá. Tó ọ̀rẹ́ mi dáadáa, agbẹnugan fún gbogbo àwa àkàndá, ṣeun ṣeun, ẹnu rẹ kò ní pa ọ́, ẹ̀yìn ayé ò ní ti bí òun ẹnu mú ọ. Tó ní tààràtàrà ká lọ sí ojú ọ̀gbagadè ètò tòní. Àlejò kan tí ń bẹnu yàrá agbára pẹ̀lú wa lórí ètò tòní. Mo wílẹ̀ kan ní mo ní ààyè òfẹ́, ààyè òpọ̀, a ṣe pápápá bí àwọn bàbá yín ṣọ̀nà lórí ètò Ara Yín Ni Wá ti ọ̀sẹ̀ yìí ni. Ara Yín Ni Wá ní ètò ní Ara Yín Ni Wá o. Ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí tí ì wò wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, bóyá ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń darapọ̀ mọ́ iléeṣẹ́ alálùbáríkà yìí láti wo ètò Ara Yín Ni Wá, Níkànnì Kaftan TV Yorùbá, àǹfààní ńlá òun Ọlọ́run fún yín o, torí pé ètò akọ́nilọ́gbọ́n, akọ́nilóye, alanilọ́yẹ̀, atànmọ́lẹ̀ síbi tí òkun tú sí àwọn tẹ́ ẹ fẹ́ mọ̀ tẹ́ ẹ mọ̀, pàápàá nínú ayé àwa àkàndá àtohun tá a jẹ́ àtohun tá a ń là kọjá. Àǹfààní ó ti tún wà fún yín láti mọ̀ lónìí. Ẹ bá wa ká lọ, ẹ bá wa ká lọ. Tọ́ ẹ̀yin ká máa kí àlejò wa káàbọ̀. Àlejò wa kí yín pé ẹ káàbọ̀ sínú yàrá agbára yìí o. Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà, níbẹ̀ ni ẹ fi kalẹ̀ sí. Ẹ wàá bá wa dárúkọ yín fáwọn aráalé, wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ipò tẹ́ ẹ dì mú láàrin àwùjọ. Ẹ jẹ́ ká wí báwọn nìyẹn, ẹ jẹ́ ká kí yín káàbọ̀.
Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun.
Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo àwọn ènìyàn wa tí ó ń wò mí nílé. Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa fún wa ṣe ní gbogbo ọ̀nà.
Àmín.
Mo sì kí gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ní ìkànnì iléeṣẹ́ alálùbáríkà Kaftan TV yìí.
Kaftan TV.
Kaftan TV.
Lágbára Ọlọ́run, iwájú iwájú lẹ́ẹ̀ máa lọ sí.
Bá mi.
Mo kí olóòtú, mo sì kí ọ̀rẹ́ mi, Atọ́kùn gbogbo.
Atọ́kùn gbogbo.
Ẹ ṣé. Orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Abímbọ́lá Olúwaṣẹ́gun. Mo jẹ́ national executive fún àwọn àfín, ìyẹn bá la ṣe ń pe national.
Àbínò ok, ní national tó bá jẹ́ ẹ̀yìn nípa ti àwọn
Láti ìjọba àpapọ̀, láti àpapọ̀.
Ìjọba àpapọ̀.
Láti ìjọba àpapọ̀ fún àwọn àfín, èmi ni mo jẹ́ ọ̀kan pàtàkì wọn, AGS, aṣojú wọn, pàápàá náà ní state wa yìí náà.
Ẹ jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣojú.
Mo tún jẹ́ ìkan pàtàkì náà ní state wa yìí náà. Ẹ ṣé gan.
Tọ́ ọ̀gbẹ́ni Abímbọ́lá Olúwaṣẹ́gun, ọ̀kan pàtàkì náà jẹ́ lára àwọn èèyàn wa tí ọ̀pọ̀lọpọ̀ máa ń pè ní àbínò, àwọn àfín, àwọn ẹni Ọlọ́run. Àwọn kan máa ń pè wọ́n ní òòṣà, ẹni Ọlọ́run, òòṣà, nǹkan tó wù kẹ́ ẹ pè wọ́n. Wọ́n jẹ́ ẹ̀yà kan pàtàkì lára àwa àkàndá tó jẹ́ pé ìfín ni wọ́n, ìfín ni wọ́n. Kò yẹ kéèyàn sọ̀rọ̀ pé òun wá wọn káàkiri láàrin.
Ṣe rí ọ̀rẹ́ mi, ọ̀pọ̀ èèyàn ni ó mọ̀ pé àfín ó wà nínú àwa àkàndá.
Àwọn kan ò mọ̀.
Ẹ jẹ́ ká là á.
Wọ́n ti ń gbọ́ nulẹ̀.
Àtọjú ni o, àtàwọn tó ní ìpèníjà ojú, àtàwọn tó ní tó ní ìpèníjà ẹsẹ̀ àti tetí, àtàwọn tí ò gbọ́, àtàwọn tó kù díẹ̀ káàtó fún nípa ti ojú, àti àwọn tí à ń bá sọ̀rọ̀ ní wákàtí yìí, àwọn àfín, àfín òòṣà.
Bẹ́ẹ̀ni o. Àtẹsẹ̀ o. Àkàndá. Àkàndá ni gbogbo wa pátápátá.
Àfín òòṣà. Àkàndá ni gbogbo wa.
Ẹ ṣeun. Ṣeun ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Abímbọ́lá, tí wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tó ń jẹ́ pé wọ́n ń ṣètò ní ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tá a bá ń sọ̀rọ̀ àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ bíi executive, àwọn má jẹ́ ó bàjẹ́, àwọn ìgbìmọ̀, àwọn alábòójútó, ọ̀kan kòkò ni wọ́n jẹ́.
Ìgbìmọ̀ má jẹ́ ó bàjẹ́.
Tọ̀ ẹ̀yìn lórí ètò tòní, ibi tá à ń lọ, tá a bá ń wo àwọn ìpèníjà tí ń dojúkọ àfín àbí tí àfín ń dojúkọ, afẹ́kẹ́ bá wa nà ń bẹ́ a mọ̀ pé a lè sọ gbogbo ìtàn torí pé àkókò ò fi bẹ́ẹ̀ sí fún wa. Ẹ bá wa na àwọn ìpèníjà tí àfín ń dojúkọ àti ìpèníjà tó ń dojúkọ àfín, ẹ bá wa mú un lẹ́sẹ̀lẹ́sẹ̀ níwọ̀nba àkókò díẹ̀.
Ẹ ṣé olóòtú. Ẹ ṣe rí àwa àfín, àwọn ènìyàn máa ń rò wípé bóyá a jẹ́ òòṣà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn mìíràn tilẹ̀ máa ń wò pé tí àfín bá fọwọ́ kàn ẹ́, bóyá ara wọn á ṣí mọ́ ẹ, àbí wàá di àfín, tí a mọ̀ sí discriminating ní èdè
Wọ́n yà ní pọ̀ sí.
Wọ́n yàyà ń pọ̀ sí, wọ́n ń dẹ́yẹ sí yàn.
Ẹ ṣé, ẹ ṣé. Láì fàkókò ṣòfò, ohun méjì ni màá kàn sọ nípa ohun tí àfín ń dojúkọ.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ nínú tí àfín ń dojúkọ tó ní agbára jù ni à ń pè ní cancer, skin cancer.
Jẹjẹrẹ.
Àìsàn Jẹjẹrẹ ti ara.
Jẹjẹrẹ.
Jẹjẹrẹ tí àwọ̀.
Àwọ̀.
Jẹjẹrẹ tí àwọ̀.
Skin cancer.
Skin cancer ní èdè òyìnbó.
Èdè ìbò.
Eléyìí jẹ́ ohun tó ń bà wá nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, nítorí pé àwọn tí skin cancer yìí ti mú, tí wọ́n ti ipasẹ̀ skin cancer kú, kò ṣe kékeré.
Láàrin àwọn àfín.
Láàrin àwọn àfín. Lóòótọ́ náà, àwọn ènìyàn dúdú náà ní skin cancer, ṣùgbọ́n kò wọ́pọ̀.
Wọ́pọ̀ bíi tàfín.
Nítorí ara wa ó wà, kì í ṣe pé ó fẹ́lẹ́ lọ bẹ́ẹ̀, ó yàtọ̀.
Ó fẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó yàtọ̀ ní ọ̀nà tí ó pọ̀. Àkọ́kọ́, Ara wa ò bá òòrùn ṣọ̀rẹ́. Ara wa ò bá òòrùn ṣọ̀rẹ́ rárá rárá, kò wà friendly Pẹ̀lú òòrùn.
pẹ̀lú oòrùn.
Tẹ bá rí mi nísìnyí, ẹ rí i pé aṣọ tí mo wọ̀ Ó gùn láti bo ọwọ́, láti bo ẹsẹ̀.
ó gùn. bẹ́ẹ̀ ni
Tí skin cancer yìí kò dẹ̀ ń ṣe ohun tó easy.
Kò rọrùn.
Láti tọ́jú.
Kò rọrùn láti tọ́jú. Ẹ ṣe kò rọrùn láti tọ́jú Kó má tíì múyàn ni.
Kó má ì tíì múyàn ni.
Ṣùgbọ́n ó wá ń jẹ́ nǹkan tí àwa ìgbìmọ̀ àpapọ̀ lókè là ń ṣiṣẹ́ lé lórí wípé bí a ṣe lè ṣe tí ó ṣe lè Dínkù ní àárín àwa àfín ní orílẹ̀-èdè Nàìjíríà yìí.
dínkù.
À ń sa ipá wa, à ń sa ipá wa nípa rẹ̀ gan.
Ìyẹn skin cancer yẹn kí jẹjẹrẹ ti àwọ̀.
Skin cancer Jẹjẹrẹ ti àwọ̀.
Ẹ̀yẹn ìpèníjà àkọ́kọ́.
À ń gbìyànjú. Bẹ́ẹ̀ ni.
Ìpèníjà míì wo lẹ tún ní afẹ́kẹ̀wọ̀n ará lè mọ̀?
Ẹ ṣe, olóòtú. Ìpín eléyìí kejì tí a tún ní, òun ni a máa ń pè ní àti ṣiṣẹ́ àti láti ríran. Ṣe rí iṣẹ́ yẹn, kì í ṣe wípé a ò ní ọwọ́ àbí ẹsẹ̀ tá a lè fi ṣiṣẹ́.
láti Ṣiṣẹ́.
A lè ṣiṣẹ́. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ó lójú ibi tí a ti lè ṣiṣẹ́, pàápàá ní inú oòrùn, pé a ò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀. Irú èmi báyìí, fún àpẹẹrẹ, phone and computer engineer ni mí. Mo lè ṣe.
Àwa jẹ́ pé kì í ṣe gbogbo iṣẹ́ ni àwa àfín tán lè ṣe.
Ṣe.
Iṣẹ́ tá a bá, bóyá iṣẹ́ tá a bá ń ṣe nínú oòrùn.
Ẹ ṣe, olóòtú.
Wọ́n lè ṣe.
Iṣẹ́ inú oòrùn, a ò lè ṣe nítorí wípé kò dára fún àgọ́ ara wa.
Pàápàá àwọ̀.
Pàápàá àwọ̀ wa. And ìpèníjà tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ níṣẹ́, ẹ rí i pé ọkùnrin tí ò bá níṣẹ́, òtún bá ń tẹ́ni.
Bẹ́ẹ̀ ni, kò gbé wọn.
Kò gbé wọn.
Kò pé.
Orílẹ̀-èdè wa nísìnyí, kì í ṣe gbogbo èèyàn ló ń ṣiṣẹ́ nínú ọ́fíìsì.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó kàwé yanjú, tó ń kàwé, tí wọ́n ní masters, tí wọ́n ní jù bẹ́ẹ̀ lọ wà láàrin wa.
Láàrin àwọn àfín.
Láàrin àwọn àfín.
Ṣùgbọ́n wọn ò ríṣẹ́ fi ṣe.
A yàtọ̀, a kàn jẹ́ àfín ní àwọ̀ ni. Orí wa pé.
Bẹ́ẹ̀ ni, ọpọlọ wà ńbẹ̀.
Ọpọlọ yìí wà ńbẹ̀. Ọpọlọ tó jẹ́ pé tí wọ́n bá dá ilé iṣẹ́ kalẹ̀, tí wọ́n bá gba àwọn àfín síbẹ̀, ẹ rí i pé ìyàtọ̀ tí wọ́n máa mú dé bá dé, tí wọ́n máa mú bá dé Iṣẹ́ yẹn sókè sí, ó pọ̀, ó pọ̀.
ilé iṣẹ́ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn ènìyàn wá ń discriminate, wọ́n yà Wọ́n Wọ́n ní kò rína.
Wọ́n ń dẹ́yẹ, wọ́n ń dẹ́yẹ sáfín, wọn ò gbà yín síṣẹ́. Wọ́n láàfin ò ríran.
Wọ́n ní kò rína, wọ́n ní wọn lè rína o. Wọ́n ní mo tiẹ̀ ẹnìkan ní ọjọ́ mélòó kan tí mo fẹ́ gbé sí orí ọ̀kadà, mo rí i pé kí n tiẹ̀ ràn lọ́wọ́ kọjá. Ìkejì ní àfi ló fẹ́ gbé ẹ, má jọ gbé ẹ o.
Abẹ́rẹ́ ayé, Ọlọ́run ṣàánú wa.
So ara ìpèníjà tá à ń
tẹ̀ ń dojúkọ nìyẹn tọ̀.
Discriminating.
Ẹ ṣe. Ẹ̀yin ẹ ti mẹ́nu bà ẹ ti jẹjẹrẹ àwọ̀ tá à ń pè ní skin cancer gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì lára ìpèníjà tí àfín tó ń dojúkọ ní ilẹ̀ wa. Ẹ tún mẹ́nu bà ti ọ̀rọ̀ iṣẹ́ fáwọn àfín pàápàá. Ẹ̀yà mọ̀ pé ìyẹn ó tiẹ̀ ti di máàlì, ó ti di àǹkó fún gbogbo àkàndá. Wọn ẹ fẹ́ gbà àkàndá síṣẹ́, ṣùgbọ́n tí yìnyín bẹ́ẹ̀ ti wá wí ẹ nítorí pé bóyá àìríran tààrà ojú àwọn èèyàn rò pé ẹ̀wọ̀n mọ̀ ríran tá a lè gbà wọ́n síṣẹ́, kí náà fi máa ṣiṣẹ́, pé wọn ò ní ríran tá a bá gbà wọ́n sí iṣẹ́, àti pàápàá pé ó ní irú iṣẹ́ táàfin wa lè ṣe, àfin ò lè ṣiṣẹ́ nu oòrùn torí pé oòrùn ò bára àfin ṣọ̀rẹ́. Ẹ ti mẹ́nu bà àwọn ìpèníjà méjì tọ̀. Mo wá fẹ́ béèrè eléyìí lọ́wọ́ àlejò wa, Ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Abímbọ́lá, tí wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn adarí àfín ní ìpínlẹ̀ yìí àti pàápàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀yin àfín tá a ti ẹ̀ ń sọ̀rọ̀ báyìí, ẹ̀yin ṣé ó ní àwọn ìran kan tàbí ẹ̀yà kan tí máa ń bí àfín ni, àbí ẹni tọ́lọ̀ bá kàn wò ní ń fún ní àfín? Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ṣé mọ̀ pé èmi báyìí mo jẹ́ dúdú, ẹ̀yin atọ́kùn kejì tó jẹ́ ọ̀rẹ́ mi náà, Ọlátúnjà Charles, òun náà jẹ́ dúdú. Ṣé irú wa yìí báyìí, ṣé àwọn náà tá a bá dàpọ̀ mọ́ obìnrin wa, ṣé ó ṣàdédé lè, ṣé ó lè bí àfín, àbí bóun ló ṣe jẹ́? Torí ẹ̀yin báyìí, bóyá ìyá yín láàfin, bóyá bàbá láàfin, àkókò mọ̀. Ẹ̀yin mo ní kí n béèrè yín lọ́wọ́ yín ni káwọn ará ilé náà kan lè mọ̀.
Ẹ ṣe, olóòtú. Kò sí ẹni tí ò lè bí àfín.
Kò sẹ́ni táàfin ò lè tọ̀ wá.
Kò sí ẹni tí àfín ò lè tọ̀ wá.
Èmi báyìí, ìyá mi dúdú ju irun orí lọ.
Bàbá ńkọ́?
Bẹ́ẹ̀ ni, bàbá gan dúdú ju táyà mọ́tò lọ.
Bó o lẹ́yìn tí wá yà, bó lẹ ṣe kó?
Olóòtú, ní ìlànà àwọn òyìnbó, wọ́n jẹ́ kó yé wa pé lack of melanin.
Melanin.
Ó kù díẹ̀.
Bóyá kẹ́ ẹ tú yẹn Bóyá kẹ́ ẹ tú ní èdè.
Ẹ̀yin melanin yẹn, ìyẹn jẹ́ èròjà kan lára ara lára ara nínú àgọ́ ara ni.
Èròjà kan nínú àgọ́ ara. Ẹ rí wípé yàtọ̀ sí àfín, àwọn mìíràn wà tí wọ́n bá bímọ, ọmọ náà lè pupa gan-an. Ìyún sì tún yàtọ̀ sí àfín. Tí ọmọ náà gbogbo ẹlòmíì dẹ̀ ní ọmọ náà tí wọ́n bá bí ọmọ, ọmọ náà dúdú gan-an. Tí wọ́n bá wá ń dàgbà láwá mọ irú àwọ̀
tí wọ́n ní.
tó máa gbé jáde.
Tí ó wà. Àwọn mìíràn tilẹ̀ wà, wọ́n jẹ́ bí abara méjì ní àwọ̀, apá kan á fẹ́ funfun, apá kan á dúdú.
dúdú.
So èròjà tó wà nínú ara yìí àti ẹni tí ó bá bá obìnrin ẹ̀, ìyàwó ẹ̀ àbí Tó bá dàpọ̀, tó bá jẹ́ wípé tìyàwó náà kù díẹ̀ káàtó, tí tọkọ náà sì kù díẹ̀ káàtó, definitely àfihàn tó wá.
Bẹ́ẹ̀ ni, tó bá dàpọ̀. káàtó,
N tí ó kàn yàtọ̀ nínú ara wa àti ara àwọn ènìyàn ó ní àwọ̀ tó kẹ́yìn.
dúdú, Bẹ́ẹ̀ ni, tó bo àwọ̀ tó wà lókè pátápátá.
Àwọ̀ dúdú Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Òun ni ò sí.
Òun ni ò sí.
So ohun tí melanin dẹ̀ ń affect kò ju irun, àwọ̀ àti ẹyin ojú lọ. Ṣùgbọ́n kò affect ọpọlọ,
Ọpọlọ, kò affect àti gbọ́ràn Àti ṣe nǹkan kan náà, ṣùgbọ́n irun orí,
nǹkan mìíràn.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
àwọ̀ ara àti ìríran ìyẹn ojú ní tó ń bàbẹ̀ pé ó ń tó ń bá fàánù, tó ń bá jànú.
sà.
Tó ẹ ṣeun, ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Abímbọ́lá. Ẹ̀yin mọ̀ pé ọ̀rẹ́ mi náà fẹ́ béèrè kẹ́yìn sáré béèrè ilé. Ẹ̀yin ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nígbà tẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ ẹ̀yin skin cancer o, ẹ̀yin iṣẹ́ o àti nǹkan kan o. Ẹ mẹ́nu bà ìgbésẹ̀ tí ẹ̀yin àfin, pàápàá ẹ̀yin tó yẹ pé ẹ jẹ́ ẹ̀yin adarí ẹ̀yin lókè, tẹ̀yin àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tẹ̀ ń gbé nípa ọ̀rọ̀ ìmójútó bí àwọn àfihàn ó ṣe gbégbé ayé rọ̀, tí wọ́n ṣe bọ́ lọ́wọ́ gbogbo àwọn ìdojúkọ tí ń dojúkọ wọ̀nyí. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ti mẹ́nu bà nǹkan kan ṣáájú ká tó lọ ibi tẹ́ ẹ lọ, pé ẹ̀yin àwọn èèyàn ńgbà kan pé wọ́n máa wò pé àfin o, wọ́n bá fara kan àfin o, kó má di pé àwọ̀ àfin ó lẹ̀ mọ́ àwọn náà, pé ó sì mọ́ àwọn náà lára. Wọn ò fẹ́ jòkó ti àfin, wọn ò fẹ́ bá àfin dá nǹkan kan pọ̀.
Papọ̀.
Òye wọn ni pé àfin wọ̀nyí ṣe ẹni tí ẹ pé kì í ṣàìsàn. Wọn mọ̀ pé kì í ṣe àìsàn. Bọ́lá ń ṣe dá àfin, ó ṣe dá àwa náà tá a dúdú.
Ẹni tó bá wọ Ọlọ́run ló ń kó ló ń bí àfín.
Bẹ́ẹ̀ ni. Ẹ tó ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun, ẹ̀yin nígbà tẹ́ ẹ wá ń sọ lẹ́ẹ̀kan ni, ṣé ẹ̀yin ìjọba wa, ṣé kò ní kí n tí àwọn tiẹ̀ ń bóyá ní ìjọba àpapọ̀ ní àbí ìjọba ìpínlẹ̀ ni o, káàkiri gbogbo orílẹ̀ Nàìjíríà, ṣé kò sí ìgbésẹ̀ tí àwọn náà ń gbé láti mójútó ẹ̀yin ọ̀rọ̀ àwọn ààfin ni? Ṣé kò sí kí n tán ń ṣe tí wọ́n pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ìjọba wọn máa ń dá sí ọ̀rọ̀ àwọn àkàndá ní àwọn ibì kọ̀ọ̀kan, pàápàá àwọn tán bá rí i pé ó nílò àìmójútó? Ṣé kò, àbí ẹ̀yin ni ẹ̀ẹ́kẹ́tọ̀ ìjọba ni, àbí ìjọba ni ò kàn tiẹ̀ tí ò já pátá, tí ò tiẹ̀ wulẹ̀ fẹ́ dá sí yín?
Bí ìgbà tá a bá sọ pé ọmọ tó ṣípá, bóyá ẹ̀ ṣípá lẹ́ àní ò jẹ́ kíjọba ó gbé yín.
Ẹ̀yin o, bó láàrin ibẹ̀ ń ṣe rí?
Ẹ ṣe, olóòtú. Inú mi dùn, ìbéèrè tí ẹ béèrè, ìbéèrè gidi ni. Ṣé ẹ rí àwa, mo sọ ṣáájú, mo ní àwa ń gbìyànjú.
Ẹ̀ ń gbìyànjú.
Gbogbo ipá wa là ń sà.
Àdúpẹ́.
Àkọ́kọ́, akọ́kọ́ fẹ́ kí akọ́kọ́ ṣe kinní kan tó ń pè ní creating of awareness láti jẹ́ kí àwọn ènìyàn mọ ohun pàtó tó ń fa àrùn jẹjẹrẹ yìí.
jẹ́ kí àwọn èèyàn mọ̀.
Ayò.
Torí bí ènìyàn ò bá mọ ohun tí ó ń fà á, tó dẹ̀ ń rìn ní bèbè ẹ̀,
Bẹ́ẹ̀ ni.
Kò ní mọ̀.
bí ìjọba bá tiẹ̀ máa dá sí i, òun lá jẹ̀rora. Àkọ́kọ́ ń create awareness, ohun tó ń fà á, bí ó ṣe ń rí tó bá kọ́kọ́ wọ àgọ́ ara, bá a ṣe lè ṣe é tó jẹ́ wípé á tètè lọ tí ò ní padà wá mọ́, kó tó di wípé ó tàn ká
Awareness. Ayò. gbogbo ara.
A ti ń create awareness yẹn.
Yẹn ń ṣe ìlanilọ́yẹ̀.
À ń ṣe Ìlanilọ́yẹ̀. Ẹ ṣe pé pàtàkì lọ́wọ́ àwọn ẹlẹgbẹ́ mi ní national body. Wọ́n ń gbìyànjú, à ń fọwọ́sowọ́pọ̀.
Wọ́n ń ṣiṣẹ́ takuntakun.
À ń ṣiṣẹ́ takuntakun ká lè borí ìpèníjà náà.
Ìpèníjà yẹn.
And ẹ wá sọ̀rọ̀ nípa ti ìjọba. Ọlọ́run á bá wa ṣe orílẹ̀-èdè wa dáadáa.
Àmín.
Àmín.
Àwa ti gbìyànjú, a ti ṣe àwọn tó yẹ ká ṣe.
Tó yẹ kẹ́ ẹ ṣe.
A ti ké tọ̀ ìjọba, a ti ṣípá kan gbé wa. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fi ọwọ́ tọ́ ọkàn àwọn ìjọba wa Láti dá sí àwa, pàápàá gbogbo disability community.
àwọn ìjọba láti dá sí yín.
Àwọn tó kù díẹ̀
Gbogbo àkàndá pátápátá.
Àkàndá, Gbogbo àkàndá, nítorí àwọn mọ̀ pé wọ́n mọ tá a fẹ́, ṣùgbọ́n Ọlọ́run á fi ọwọ́ tọ́ ọkàn wọn.
káàtó fún.
Ẹ jọ̀ọ́, níyẹn ni pé ẹ ti jẹ́ kó mọ̀ pé àwọn nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló jẹ́ ìpèníjà àti ìdojúkọ tẹ́ ń dojúkọ, káwọn kan wá dá sí yín ló kù. Ẹ̀yin bẹ́ẹ̀, mo wá fẹ́ béèrè kinní kan. Wọn kan máa ń sọ mi ìwà mọ̀ bóyá lóòótọ́ ni. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n ní àwọn àfín, wọ́n ní ìpara tán máa ń lò ó máa yàtọ̀ gédégbé sí eléyìí tí irú mi tí mo dúdú kirikiri bí kóró ìsìn tí mo lè lò. Wọ́n ní ìpara tó yàtọ̀, tó yà lára ọ̀tọ̀ lẹ́yìn máa ń lò, torí bá wàrà yín ṣe rí. Wọ́n láwọn àfín kan, wọ́n ní wọ́n yìí jẹ iyọ̀. Ẹ̀yin ará lè mọ̀ rò pé ń kẹ́kọ̀ọ́. Wọ́n láwọn àfín yìí jẹ iyọ̀, wọ́n ní ẹ̀ tẹ̀ gbọ́dọ̀ fi iyọ̀ kẹnu. Wọ́n ní àwọn nǹkan báyìí, wọ́n ní ẹ̀ gbọ́dọ̀ jẹ. Sóòótọ́ ni?
Ibi tí mo tiẹ̀ ń lọ ni ló ṣe dé Ọ̀rẹ́ mi.
Sóòótọ́ ni?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, wọ́n ní ìdálò níṣèlú.
Ìṣèlú.
Bẹ́ẹ̀ni.
Kò sí ohun tó ń mú àfín láti má jẹ iyọ̀. Èmi báyìí, mò ń jẹ iyọ̀.
Ẹ̀ ń jẹ iyọ̀ dáadáa.
Láti ìgbà tán ti bí mi, èmi ti Dáadáa.
Pàṣípàṣí lẹ̀ ń jẹ iyọ̀. Ah, èmi rò pé ẹ̀ ń jẹ iyọ̀ ni. Bí mo ṣe ń wò yín, mo rò pé tá bá tẹ̀ fẹ́ ṣe bẹ̀ fún yín, bí àwọn yín bá fẹ́ ṣe bẹ̀ fún yín, pé kò gbúdọ̀ fi iyọ̀ sí rárá.
Ah, irọ́, olóòtú.
Ẹ̀yin ń jẹ iyọ̀. Kí wá dé tí ò farahàn nù àwọ̀ tí torí wọ́n ní ẹni bá ti àfi tó bá ti jẹ iyọ̀ o, gbogbo kòkòrò ó sùn sí wọn lára o, ojú ò ṣe sikisiki o, gbogbo ara tí ń sì ń dán, bó ló ṣe jẹ́?
Kí ló wá dé tí wọ́n sọ
Ẹ ṣe, olóòtú. Mo sọ kinní kan lẹ́ẹ̀kan, mo ní ìlanilọ́yẹ̀, ẹ̀kọ́ ni kókó.
Bíbélì gan ní àwọn èèyàn mi ń ṣègbé wọn ò ní mọ̀.
nítorí
Bẹ́ẹ̀rẹ̀ eléyìí tá à ń ṣe báyìí.
Ìmọ̀ ni, ìlanilọ́yẹ̀ ni.
Náà ni.
Ẹ ṣe rí, lára nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan wípé à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, ara ẹ̀ ní má lọ nú òòrùn wà.
Àfin ò gbọ́dọ̀.
Bí mo ti sọ lẹ́ẹ̀kan, àwọ̀ ara wa ò ṣe ọ̀rẹ́ pẹ̀lú
Bẹ́ẹ̀ni. pẹ̀lú oòrùn.
So gbogbo àwọn tẹ bá rí tí ara wọn bá ṣe bákan, tó ṣe bákan, iṣẹ́ ọwọ́ oòrùn ni.
Oòrùn ló dá pàtà sí wọn lára.
Kò sí oúnjẹ tí a kì í jẹ, kò sí ohun tí a ò kì í mu.
Bóyá kẹ́kọ̀ọ́ wá bá fẹ́lẹ̀ kún, àwọn wo ni, irú nǹkan wo ni àwọn ààfin, bóyá má jẹ́lé, bóyá má rìn inú òrùn, bóyá má wọṣọ dúdú, bóyá má wọṣọ funfun, bóyá má kó bàtà, báwo ni?
Ẹ ṣé,
Bóyá kẹ́ bá sọ àwọn eléyìí.
Ẹ ṣe. So torí àkókò wa, ẹnu ohun tó ṣẹlẹ̀ ni pé oòrùn kò bá wa ṣọ̀rẹ́ rárá, mo ti sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ sọ yẹn.
Oòrùn ló ń fa àwọn tí ojú wọn rí bákan, tí ara wọn rí bákan.
Bẹ́ẹ̀ ni, tó ní tó
tí ó tó àbí ohun mìíràn, oòrùn ni, nítorí pé àwọn á ṣàfẹ́ jẹun, wọ́n á ṣàfẹ́ jẹ́ èèyàn.
Bí tán bá ti ń wọ́nà àtijẹ àti mú káàkiri.
Ibi tó bá ti wọ́nà àti jẹ àti mu, wọ́n á bọ́ síta. Irú èmi báyìí, fún àpẹẹrẹ, èmi báyìí, nígbà kan mo tẹ̀lé bíríkìlà, mo bá wọn ṣiṣẹ́ dáadáa.
Mi bírí so pé nù.
Bẹ́ẹ̀ ni, mo ṣe bírí so pé dáadáa. Ọmọkùnrin á ṣàfẹ́ jẹun.
Á ṣàfẹ́ jẹun.
Á fẹ́ lọ léèwé. So kí ni mo fẹ́ fàyọ́ ńbẹ̀ ni wípé a gbọ́dọ̀ sá fún oòrùn. Oòrùn ní ọ̀tá tá a ní.
Tó ga jù lọ.
Tó Lọ.
Tó ga jù.
Ó kó ìdá 80%.
Ní 80 nínú 100.
80 nínú 100.
Àfi gbúdọ̀ jìnnà sóòrùn gédégédé.
A gbọ́dọ̀ jìnnà sí oòrùn. Ẹ̀kọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, ọṣẹ tí a fi ń wẹ̀.
Ẹ̀yin o.
A ò gbọ́dọ̀ lo àwọn antiseptic soap.
Àwọn ọṣẹ bíi àwọn ọṣẹ apakòkòrò àbí kankan.
Àwọn ọṣẹ tí máa ń tani lára, Apakòkòrò tí ń ṣe.
Àfi ò gbúdọ̀ lò ó.
Rárá. Àwọn ọṣẹ tá a gbọ́dọ̀ lò gbọ́dọ̀ jẹ́ ọṣẹ normal ọṣẹ.
Ọṣẹ tí ò ní ìpalára kankan, tí ò ní èròjà tó lè ṣe
Tí ò ní ìpalára. Tí ò
Apakòkòrò kankan.
Àwọn èròjà kan wà nínú ọṣẹ apakòkòrò yẹn tó jẹ́ wípé tí èèyàn bá lò, àwọ̀ ara á máa hard, á máa le, á máa yí.
Á máa lé.
Bẹ́ẹ̀ ni.
Á máa yí.
Á máa le.
Á wá mú àwọn ibì kan Máa ṣe bákan, kò ní jẹ́ egbò, ṣùgbọ́n á kàn le.
Bẹ́ẹ̀ ni.
Á wá máa tẹ bá ń fi, ẹ lè fi blade gan máa gbẹ, á máa ṣí.
Irú ẹ̀ sì máa ń ba àwọ̀ jẹ́.
Ó sì ń ba àwọ̀ jẹ́. Then ẹ̀kejì, ìpara tá a gbọ́dọ̀ máa lò, a ò tún gbọ́dọ̀ lo ìpara tá a máa múni bóni lára. Àwọn ènìyàn dúdú lè wá ní wọ́n fẹ́ bóra.
Àwọn tó ń bóra yẹn.
Bẹ́ẹ̀ ni. Àwọn bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ bóra.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan fẹ́ wá mú, wọ́n ti múra àti dàfín.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ dàfín.
Wọ́n fẹ́ dàfín.
Wọ́n fẹ́ dàfín nù.
Nítorí irun orí wa Àwọn ẹlòmíà ní kí ló fẹ́ ṣe o, wọ́n lọ dá irun.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wọ́n tún tètè.
Ẹlòmíì gan wọ́n tún ṣe irun bí irun wọn bí ti àfihàn.
Ìgbà mẹ́rin kan àwọn fẹ́ dàfín nù.
So gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ, a ò gbọ́dọ̀ lo ìpara tó le jù.
Bẹ́ẹ̀ ni. Ìpara tó le, àwọn ìpara tó ti ní èròjà kẹ́míkà nú.
tó ní èròjà, àwọn omi ò ó di bí mo bá ṣe ní tí bá ní kí n máa sọ, ó lè máa yé
Yé àwọn aráalé dáadáa.
So kò gbọ́dọ̀ jẹ́ ìpara tó lágbára jù.
Tó lágbára.
Normal Vaseline àti àwọn ìpara mìíràn tí kò le, ó ti tó o.
Ó ti tó fàfin.
Ọlọ́run ti parí orí ọwọ́ rẹ̀ fún wa.
Ó ti parí ẹ̀. Àríbẹ́ ṣe ń dán kò làbá ibi kíní kan, kọ́lọ́run kó ṣàánú wa.
Àwọn èèyàn wa, ẹni ẹ sọ̀rọ̀ nípa ìpara kan lẹ́ẹ̀kan, ìpara tó yàtọ̀ tí mo fẹ́ fi kún fún àwọn ènìyàn wa ní sun block la máa ń pè é.
Sunblock.
Ṣe rí
Ṣé ó dẹ̀ wà lórí àtẹ̀tẹ̀ àwọn èèyàn bá fẹ́ fi rú àfihàn irú yín tán bá ń wà káàkiri?
Ó wà, Ó wà dáadáa. A ní ìpara ẹ̀, a ní eléyìí tá a fi máa pa ojú àbí ibi tí ó bá ṣí sílẹ̀ tá a bá fẹ́ lọ inú oòrùn.
Tẹ́ bá fẹ́ lọ nú oòrùn, ìyẹn á lè dáàbò bo àwọ̀ ara yín lọ́wọ́ oòrùn.
Tí a bá Ẹ ṣeun. Ẹ ṣeun. Oòrùn. Tí a bá lo ìpara tá à ń pè ní sunblock yìí, heat tí ó yẹ kí òòrùn tí òòrùn mú wọlé, ooru tó mú wọlé, gbígbóná tó mú wọlé, tó ń fi affect ara, ìpara yìí á jẹ́ kó Á jẹ́ kó Á wá
Ẹ̀yin o. Ooru tí oòrùn ìtànṣán oòrùn tó mú wọlé, á jẹ́ kó dínkù. Á pinwọ́ ẹ̀. Á wá di òógùn.
Á di òógùn.
Ẹ wà yóò wá sàn dànù.
Á wá di òógùn.
Yóò wá sàn dànù.
Kò ní jẹ́ kó ní infect lára wa.
Kò ní jẹ́ kó pa àwọ̀ ara yín lára.
Kò ní jẹ́ kó pa àwọ̀ lára.
Ẹ ṣeun. Ẹ̀yin ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun àbí Babímbọ́lá, ẹ̀yin ní gbogbo ọdọọdún ó ní àwọn ààfin lágbàáyé, ẹ̀yin àjọ United Nations, ẹ̀yin àjọ àgbáyé ẹ̀yin tó pa gbogbo ẹ̀yin orílẹ̀-èdè pọ̀, ẹ̀yin wọ́n ti ya ọjọ́ kan pàtó sọ́tọ̀ tán fi máa ń ṣàjọyọ̀ àwa ààfin.
Àjọ àgbáyé.
Mo ní àwa ààfin, àwa ààfin lágbàáyé.
Àwa ààfin. Torí ààfin dúdú náà
Ààfin dúdú wà, dúdú mi bá ààfin dúdú lèmi, ààfin dúdú lèmi. Ojú mi ò kàn rí bíi tí ni, torí ojú tí yìí báyìí ó tún yàtọ̀ sí tèmi. Ààfin gbogbo wa lónìí ní àyájọ́ àwa ààfin gbogbo wa, ààfin ni wa.
Gbogbo wa
We are ààfins, we are ààfins.
Albinos.
Albinos. Ẹ ṣeun. Ẹ̀yin gbogbo ọjọ́ kan pàtàkì náà máa ń yà sọ́tọ̀ láti ṣe kíni, láti ṣe ìgbéléwọ̀n, ìgbélárugẹ àti ṣe àjọyọ̀ àwa ààfin ní àgbáyé. Ẹ̀yin mo sì mọ̀ pé ọjọ́ náà ti súnmọ́, ó ti súnmọ́ ẹ̀ta àtúnṣe àjọyọ̀ bá a ti máa ń ṣe. Ẹ wá bá wa sọ fún gbogbo àwọn aráalé àti gbogbo àwọn ààfin àti àkàndá àti gbogbo àwọn abarapá káwọn náà lè mọ̀, kán sì mọ̀ pé ọjọ́ náà ti dé o. Kí ni àwọn àfojúsùn yín lẹ́yìn ààfin? Àwọn àfojúsùn wo lẹ ní fún àjọyọ̀ ti ọdún yìí? Bóyá bí ẹ̀yin nǹkan báyìí là ń wá o, ó ti tẹ̀ wá lọ́wọ́ o, nǹkan báyìí là ń wá o, kò tí ì tẹ̀ wá lọ́wọ́ o. Kí ni àwọn ààfin, kí lẹ̀ ń dojúkọ gangan tẹ́ fẹ́ kí àwọn yàtọ̀ síjọba, ẹ̀yin àwọn alájọlájọ, non-governmental organizations, àwọn society, àwọn olórí ẹlẹ́sìn, àwọn olóṣèlú, àwọn tí ẹ ní ẹ wò pé ó ti ẹ̀yẹ kan tiẹ̀ ṣe fáwọn ààfin kí ayé kó ba lè dùn gbé, kó gbẹdẹmukẹ, kó rọ̀ wọ́n lọ́rùn, kí làwọn tẹ̀ rò pé ó yẹ kán ṣe pa?
Àwọn lájọlájọ,
Ibi tí mo ti fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ ni pé àyájọ́ ọjọ́ àwa ààfin lágbàáyé, ọjọ́ wo ni àti pé kí ló dá lé lórí gangan?
Ẹ ṣe, olóòtú. Àyájọ́ ọjọ́ àwọn ààfin ní àgbáyé.
Àwọn ààfin àbí àwa?
Àwa
ààfin.
Torí ẹ ti ń yọra yín sọ́tọ̀, ẹ ní àwọn.
Ààfin gidi lèmi o. Àyájọ́ ọjọ́ àwọn ààfin ní àgbáyé, òun ni June 13.
Ọjọ́ 13 oṣù kẹfà.
Ọjọ́ 13 oṣù kẹfà gbogbo ọdún la máa láti ya ọjọ́ náà sọ́tọ̀. Ọjọ́ yìí jẹ́ ọjọ́ tí ìbàjẹ́ Nàìjíríà wa yìí àti àwọn ìlú mìíràn, gbogbo àgbáyé pátá láti fi àmì sí ọjọ́ yìí pé ọjọ́ wa ni ọjọ́ yìí o.
Káàkiri àgbáyé.
Oníkálukú ní orílẹ̀-èdè wọn, ní state wọn, Káàkiri ìpín dé títí dé Local government.
Káàkiri, káàkiri. Bẹ́ẹ̀ ni.
Pátápátá.
Dédé títí dé ìjọba ìbílẹ̀ wọ̀nyí.
Ìjọba ìbílẹ̀ wọ̀nyí, gbogbo wa la ti ń gbé aradì fún. And àfojúsùn táwa ń wò, ohun méjì péré ni, olóòtú. Ohun tó ṣe pàtàkì ni bí àrùn jẹjẹrẹ yìí
Ẹ ṣáà wò.
bí ó ṣe dínkù àbí kó tiẹ̀ kásẹ̀.
bí ó ṣe dínkù, Yóò kásẹ̀.
Àmín.
Àmín.
Ọ̀kọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ́kù.
Bẹ́ẹ̀ ni.
Yóò kásẹ̀. Bí a ṣe fẹ́ ṣe é là bí a ṣe èrò tí èròǹgbà wa là ń gbé sí orí ìdíwọ̀n tí a sì ń ṣiṣẹ́ lé lórí, tọ́lọ́run sì ń gbàkóso, nítorí tọ́lọ́run bá ti fi ọ̀tá ẹni wọn ni
Kò lè pani mọ́.
Kò lè pa ni mọ́.
Kò lè pani mọ́.
Èèyàn tiẹ̀ mọ̀ bí ó ṣe jìnnà rere sí irú ọ̀tá bẹ́ẹ̀.
Bó ṣe rí nìyẹn. Ẹ̀ẹ̀kejì, mo fẹ́ rọ gbogbo àwọn aráalé non government organization, àwọn oníṣẹ́, àwọn ọ̀gá níbikíbi, àwọn olóṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtẹ̀yìn tí Ọlọ́run gbà fún.
Wọn olóṣèlú, Bẹ́ẹ̀ ni.
Ohun méjì la máa fẹ́ kẹ́ ẹ ṣe fún wa.
Èkíní.
Àkọ́kọ́, bí ẹ bá rí àfín ní surroundings yín, ẹ bá wa gbà wọ́n síṣẹ́.
Láyìíká, lágbègbè yín, Ìkíní nu.
Nítorí àìníṣẹ́ ló mú wọn lọ sínú
inú oòrùn bí tán ti ń kárùn jẹjẹrẹ.
Níbi tí wọ́n ti ń kó àrùn jẹjẹrẹ. Torí béèyàn bá níṣẹ́ lọ́wọ́, ó ti tán.
Bẹ́ẹ̀ ni.
Kò ní rìn káàkiri inú
Kò ní
Ọkàn ẹ̀ yóò balẹ̀.
Ẹ̀ẹ̀kejì, àwọn kan wà bí a ṣe ń sọ̀rọ̀ yìí tó jẹ́ wípé wọ́n ní ìdí ìrànlọ́wọ́ nípa àrùn jẹjẹrẹ tí a ṣe ń sọ yìí Tó ti wà lára wọn.
tó ti wà lára wọn.
A lè ta wọ́n dànù.
Ara wa náà ṣe gẹ́gẹ́ bí orúkọ ètò yìí, Ara Yín Ni Wá.
Ara
Ara Yín Ni Wá. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé ìrànlọ́wọ́ tí wọ́n nídìí ojú láti lè rí owó ra kírímù ìpara, ọṣẹ tí ó dín wá tí ó díwọ́ àrùn yìí láti má ní tí wọ́n bá fẹ́ jáde, láti má lágbára Tí wọ́n bá fẹ́ jáde.
ìpara, ọṣẹ ìwẹ̀, láti má lágbára lórí àwọ̀ wọn tán bá fẹ́ jáde.
Nítorí sunblock tá à ń sọ yìí, ó gbọ́dọ̀ SPF ara ẹ̀, ohun tí wọ́n kọ sí tó máa ń pè ní SPF, sun performances function, tó wà ní ara ẹ̀, ó gbọ́dọ̀ pé 50% sókè. Cream tá a dẹ̀ ń sọ yìí, ẹyọ kan, wọ́n lè pè kan ní 12,500.
Wọn
Ká má wàá sọ sunblock kékeré tí wọ́n fi ń pa ojú, pa ibi tí ó bá ṣí sílẹ̀ ní àgọ́ ara.
Tó wọ́n fi para.
Inú àwọ̀.
Òun tiẹ̀ ń lọ sàlẹ̀, ó ń lọ òkè ni.
Kò dúró sójú kan.
Kò dúró sójú kan. Ṣé ẹni tí ò tí ì rówó jẹun,
tí ò tí ì mọ̀nà tí ó gbà jẹun ni ó rówó tí ó fi ra kírímù.
Tí ò tí ì ra ìpara.
Tí ò tí ì jẹun àárọ̀ yìí, ṣé òun ni ó lóun fẹ́ ra ìpara?
Kọ́lọ́hún kó ṣàánú wa.
Ìdí nìyẹn tí a ṣe ń sọ wípé ẹ̀yin èèyàn wa nílé, ara yín ni wá.
Kan náà ni wá.
Ẹ ràn wá lọ́wọ́. Àwọn wọ̀nyí wọ́n pọ̀, wọ́n tiẹ̀ pọ̀. In fact, ní association wa báyìí, ẹlòmíì á tún máa sọ pé, "Ah, kán tiẹ̀ bó tiẹ̀ jẹ́ ọ̀kan kárí fóun, bó tiẹ̀ jẹ́ ọ̀kan kárí fóun." Àwa náà sì tún bẹ ìjọba náà pàápàá kí wọ́n náà dá
káwọn náà kan dá sí
dá sí ọ̀rọ̀ wa.
sí i, nítorí ìwé tá a kọ jànrànjànràn ni.
Ṣùgbọ́n kò tí ì ṣe é sí.
Ṣùgbọ́n mo gbàgbọ́ pé Ọlọ́run á fi ọwọ́ tọ́ ọkàn wọn bí mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Bá mi Bá mi tọ̀ ẹ̀yìn tabaníká tú Ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Abímbọ́lá lẹ̀, ilẹ̀ oṣù ilẹ̀ ó mọ̀, nítorí ọ̀rọ̀ pọ̀ nùkú wọn tán fẹ́ sọ, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé ayé ò fẹ́ lórí ètò yìí, mọ̀ pé ẹ láìpẹ́ láì jìnnà kọ́lọ́run kó fàyè gbà wá, á tún gbé wọn wá, nítorí àwọn ìbéèrè kan wà tó yẹ ká béèrè, àwọn nǹkan kan wà tó yẹ káwọn náà sọ jáde, ṣùgbọ́n torí àkókò tí kò wá pàpà mọ́ra tọ́. Olúwaṣẹ́gun Abímbọ́lá, èèyàn wa dáadáa, comrade ní ọ̀kan kókó lára àwọn ààfin, òun là ń gbà lálejò lórí ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà lónìí. Ẹ ti gbọ́ gbogbo ohun tó ń sọ. Àyájọ́ ọjọ́ àwọn ààfin, ọjọ́ 13 oṣù kẹfà ni ẹ̀yin ó ti wọlé dé, ó ti wọlé dé. Wọ́n sì ń rọ gbogbo ẹ̀yin ìjọba, olóṣèlú, olórí ẹlẹ́sìn àti gbogbo ẹ̀yin tí ẹ rí tàjé ṣe pé kẹ́ ẹ jọ, ẹ dìde fúnra lọ́wọ́ ààfin, ẹ gba ààfin síṣẹ́, ẹ ràn wọ́n lọ́wọ́ nípa ti ẹ̀rọ èròjà ìpara, Èròjà oúnjẹ, ọṣẹ ìwẹ̀ tó yẹ pé ó yàtọ̀ lára gédé sí eléyìí táwa ẹ̀ ń dá dúdú kóró bíi kóró sí tá a lè lò.
ìpara.
Ẹ gbà wá síṣẹ́, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ kàn náà kán ráyé gbé, kán jẹ́ èèyàn. Ẹ má ta wọn nù. Ọ̀pọ̀lọpọ̀ àárí àfin wọ́n máa yẹra fún wọn gẹ́gẹ́ bíi pé àwọ̀ ara wọn ò sì máa tiẹ̀ kò lè sí kì í ṣàìsàn.
Ẹ kó àwa àfín, ẹ kó wa mọ́ra, ẹ kó àwa àfín, ẹ kó wa mọ́ra. Ẹ ṣe kí ni? Ẹ ṣùgbà wa, ẹ ràn wá lọ́wọ́, ẹ má wò wá sí, ẹ má wò wá níran. Àwọn ààfin tó yẹ pé ẹ sì ti ní jẹjẹrẹ ní àwọ̀ ara, ẹ dìde fún ìrànlọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe sọ́júrì nínú wọn, owó sọ́júrì ni wọ́n nílò.
Ó tiẹ̀ pọ̀.
Ẹ̀yin ẹ jọ̀wọ́, ẹ má wò wá ràn, ẹ ràn wá lọ́wọ́. Tọ́ ẹ̀yin ara yín ni wá lètò, ètò ní ara yín ni wá, ètò ara yín ni wá ń lọ lónìí. Lágbára Ọlọ́run, ọjọ́ 8 la ó tún pàdé. Ẹ adúpẹ́ lọ́wọ́ alága iléeṣẹ́ yìí, bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé, ẹ ṣé. Ọ̀gbẹ́ni Símìrì Adéwálé, àwọn ni àgíwá iléeṣẹ́, adúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn adarí iléeṣẹ́ ìpátápátá làákì àlólòdì ẹnikẹ́ni. Olóòtú ètò wa Ṣọlá Aliu, akíọkíọ Fúbaradèdè, ẹ̀yìn ọlọ́wọ́ bọ́tìn wa akíọ̀wọ́n náà, àǹtí Sarah akíyìn, gbogbo yín la kí pátápátá, àlólòdì ẹnikẹ́ni. Alọ́ lónìí gẹ́gẹ́ bí mo ti wí, ọ̀dọ̀jọ́ 8, gbogbo àkàndá akí ẹ̀yin náà o, ẹ má ṣe ohun tí ò dáa o. Bẹ́ẹ̀ bá tiẹ̀ níṣẹ́ lónìí, ẹ ẹ jẹ́ ká máa forí tì, ẹ jẹ́ ká wà kankan ṣe tó yẹ pé yóò máa fún wa ní oúnjẹ òòjọ́ wa.
Òòjọ́.
Ọ̀rẹ́ mi, òjá máa dágbére ká máa lọ lórí ètò tòní.
Ẹ mọ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ ti fi àkókò yín sílẹ̀ láti wò wá, ẹ̀yin kan tí ẹ gbọ́ lè ní ẹ má fi sí ọwọ́ ọ̀tún, ẹ fi sọ́wọ́ òsì kẹ́ má bàa fi jẹun.
Kẹ́ má bàa fi jẹun.
Kẹ́ máa fi kọ́ ẹlòmíì, ẹni tó bá fẹ́ bí àkàndá, kẹ́ ẹ sọ fún nǹkan tó yẹ kó ṣe àti nǹkan tí ò yẹ kó ṣe. Orúkọ tèmi ò tí ì yí padà o. Ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ tí ń gbọ́ tiwa. Ọlátúnjà Charles lórúkọ tèmi. Ẹ ṣeun, ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó
Tó wàá lọ lónìí gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan ni, ẹ tó bá bí ọmọ àfin wọn yìí ṣòṣà, ẹ má tì wọ́n mọ́lé, ẹ kó wọn bọ́ta. Bíjọba bá rí wọn, báwọn èèyàn bá rí wọn, wọn á lè ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n tá bá tì wọ́n mọ́lé, ẹ̀yin Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ lóko èèyàn lọ́rùn. Yóò dáa fún wa, kò ní í yẹ̀ ẹ́ lẹ̀. Olúwaṣẹ́gun Abímbọ́lá lẹ́ẹ̀kan sí akínkín pé agbẹ́yìn dìde ẹ̀sìn wá láti ìlú Àkúrẹ́, ẹ wá jẹ́ wa lórí ètò. Ẹ bá lè láyọ̀, ẹ bá kí gbogbo àwọn ẹ̀yin tó yẹ pé wọ́n jẹ́ àwọn abẹnugan àti àwọn ẹ̀yin amójú ètò, adarí ètò tí wọ́n jẹ́ aṣojú àfín ẹ̀ ní ìpínlẹ̀ yìí àti gbogbo Nàìjíríà. Samuel Ìbùkún Ọláṣùyàn lórúkọ tí mò ń jẹ́, òkò tó rọ yín rèé o. Ẹ máa pè wá sọ̀rọ̀ àwọn ẹ̀rọ ìléwọ́ wa wọ̀nyí: 08163590644. Ẹ máa rí tí ń kọjá lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín, àti 09057155075. Ó dọjọ́ 8, á pàdé lágbára Ọlọ́run, ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ jẹ́ á máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara yín ni wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà, Samuel Ọlásùyàn àti Charles Ọlátújà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: 081.